Yemi Adeye on the mix.
Mọ́súnmọ́lá Yakubu lẹ́ máa dá gànjọ́ gànjọ́. Abiyamọ tó mọyì ọmọ, it's your birthday. Today it's your birthday. It's your birthday. Àyájọ́ tàbí ọ̀gọ̀gọ̀ ló ń jẹ́sẹ̀. Happy birthday to you, Golden Mother, mo kí ọ dáadáa. Akíyàn kábọ̀ sínú ọdún tuntun rẹ̀ lónìí màmá wa. Ilé abiyamọ tòótọ́, ọjọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́. It's your birthday today, it's your birthday. Mọ́súnmọ́lá ńlẹ̀ ọlọ́jọ́ ìbí òní. Èní lọ́jọ́ ọpẹ́, lọ́jọ́ tàbí ọkọ ni. Ìdílé ìtọ́lẹ̀ bá tún yẹ màmá rere. Yeah. Happy birthday to you. Mo dá gànjọ́ gànjọ́, ọjọ́ pẹ́ rẹ̀ lè ní jẹ́ o. Àyájọ́ tàbí òní. Golden Mother Mọ́súnmọ́lá, ìgbà ọdún ọdún kan ní. Mọ́súnmọ́lá Yakubu lẹ́ máa dá gànjọ́ gànjọ́. Abiyamọ tó mọ iyì ọmọ, it's your birthday. Today it's your birthday. It's all about you. Ọlọ́jọ́ gbogbo kí o máa wá. Ẹnà ló pè mí lónìí wípé ọjọ́ bí wúrà ń gangan lè ní jẹ́. It's your birthday, yeah, màmá rere. Ń pàbí àmọ́ tòótọ́, ìyá òun ò gangan ni. Ó ní abiyamọ tọ́tọ́ lẹ́yìn jẹ́ pé ká kí dáadáa. 29 November lè ní jẹ́ o, àyájọ́ tàbí ọ̀gọ̀ngàn ni. Ó ní Mọ́súnmọ́lá, wàtúbọ̀ fẹ̀yìntì jẹ́ wọn mọ́. Ìyá mi, ìgbà ọdún ọdún kan máa ní, bó ti wù kó pẹ́ tó láyé, wé ní mo sáré ọmọ. Wé ní mo sáré ọmọ. Mọ́súnmọ́lá Yakubu lẹ́ máa dá gànjọ́ gànjọ́. Abiyamọ tó mọ iyì ọmọ, it's your birthday. Today it's your birthday. Mọ́súnmọ́lá o, Golden Mother, pé mọ̀ ní fọdún eléyìí ṣàṣe mọ́. Ọmọ ẹlẹ́wọ̀n mẹ́rin lẹ́yìn ṣe. Alọ́mà níbi ju ọlọ́kì ilé bàbá tó bí ọlọ́mọ òmò kí ọ dáadáa ni. Ìyá ọmọ sọ́ní àsáré olóṣọ́gẹ̀dẹ̀ lọ síbi ìjà ọmọ lọ́tí kankan bí aró ọmọ akóbi bọ̀sẹ̀ lọ pè ní bàbá tó bí ọlọ́mọ. Mọ́súnmọ́lá o, ọmọ àforúkú bọrí lẹ́ǹjẹ́ ọmọ olùmọdéró ọmọ kọ̀ọ̀kan lórí àgbà tí ó ṣàrẹ̀ jẹ́jẹ́. Ìjẹ̀bú sáré padà tó bí ọlọ́mọ lọ́mọ nílùú Jẹ̀bú ọmọ èrè ìwà ọmọ adúlùmọdé adúlùmọ́sùn pàdé ẹ̀jẹ̀. Ọmọ aláníyàn gógó máa gbà tí fẹ́ràn yẹyẹ bí aró kòǹgbà kòǹgbà. Ọmọ bá ti rẹ́yẹ mọ́rọ̀ kò lẹ́ arókò tán ẹyẹ ti lọ. Kékeré Jẹ̀bú owó àgbà Jẹ̀bú owó máa ní. Ẹ̀yin lẹ ti náwó dọ́là kan ìbò tó dé òyìnbó wá dé tán ló wá dowó ẹrú bẹ́ẹ̀ ló wá dowó ọmọ òkú kí ọ dáadáa ni. Àtúbọ̀ ṣọ̀pọ̀ ọdún láyé kò lẹ́ni já ṣe mọ́. Ọlọ́jọ́ ìbí òní ìgbà ọdún ọdún kan máa ní. Mọ́súnmọ́lá Yakubu lẹ́ máa dá gànjọ́ gànjọ́. Abiyamọ tó mọ iyì ọmọ, it's your birthday. Today it's your birthday.
Yemi Adeye on the mix.